Sir.
Actually, ẹ kí n máa lọ lẹ́nu. But mo fẹ́ wo ball, you understand?
Ẹ sọ bẹ́ẹ̀ pé mo máa ṣe.
So what we'll do is, let's move. So, fully tí a máa lọ sìn, mi ní fẹ́ stress wọn mọ́, you understand? So, o kàn lè kò drop mi sí. No, yọ mọ́tò délé ẹ̀. From there, màá pick màá lọ. Màá drop wọ sílé máa rí. So from there, màá drive around.
All right, sir.
Just máa ń gbé kí ṣe mọ́ ẹ lọ bọ́ọ̀ sìn ìwọ láìpẹ́ bọ̀. So màá kọ́ waste time ẹ̀ ń bẹ̀ ìgbà dẹ̀ tún dòru.
Mi ò ṣe fún kan, sir. But sir, mo ń wo bí a ti máa ń bọ̀ ní ibi iṣẹ́ lọ́la kí n mú bricklayer dání. Torí àwọn pílà tí madam complain yẹn. Ó kí wọ́n lè wá ṣe.
Ah, lẹ́yìn mi lè work. Bí a tó bá di Monday, ọ̀la Saturday, ẹ gbé ìyá ìyá àtàwọn ọmọ jáde. You understand? So, lẹ́yìn ní work. Let's go. Bá ti délé tiẹ̀ máa rí, àwọn á drive ara mi sẹ́. That's okay. Ṣùgbọ́n ilé ẹ̀ ò jìnnà síbi iṣẹ́.
Ló pé ká ṣe àwọn kíní yẹn on time.
Ẹ ló máa rí. Bá ti di Monday, mo bricklayer wa. You understand? So bá mi lé láàárọ̀.
All right.
Àárọ̀ Monday.
All right, sir.
All right.
All right, sir.
Àmì kí báwo látàwọn ọmọ.
All right, sir.
Yeah. Yeah. Man, yàrá wà ní bọ̀dẹ̀ palẹ̀. We are the Hello? Ẹ rà mà. Ẹ kúrò lẹ́ mà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oh, mo dẹ̀ ṣe kúrò lọ́fíìsì nísìnyí ni o.
We give thanks to God. I have a good news for you.
Really? Ah, kí ni good news náà mà?
Despite all the efforts of the company you are dealing with, the company has finally decided to award the contract to you.
Wow! Ẹ ṣé gan ni ma. Thank you so much, ma. In fact, I really appreciate you, ma.
Congratulations. Now, as early as possible on Monday, you have to come to our office to sign some important documents concerning this so that the contract can commence immediately.
Ṣé rí láàárọ̀ Monday, èmi lè máa kọ́rí lọ́fíìsì yìí.
Ẹ̀bẹ̀ ni mo máa wá bẹ̀ yín o. Ẹ jọ̀ọ́, ẹ má disappoint wa. Kẹ́dẹ̀ yẹ kí obì mi gbó dáadáa.
Ah, no, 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 no. Mo really appreciate you. In fact, ṣe ju agreement wa gan lọ, torí pé bá mi fast track yẹn, ẹ̀yin gan á tún lábẹ́ díẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ̀ máa ṣe nǹkan kan sí yín. Oh yes, oh yes. Ẹ ṣé gan ni ma, ẹ ṣé gan ni ma. Mo really appreciate you. God bless you. Oh yes. Ẹ ṣé gan ni. God bless you. God bless you. Hello. Ìyàwó mi, how are you? I'm fine, darling. Yes, mo ṣe kúrò lọ́fíìsì ẹ̀sìn náà ni. Ó kàn jẹ́ pé mi tí wà lẹ́sìn. Mo fẹ́ lọ bọ̀. So after the ball, màá wálé. Yes, the good news I have for you. I have a good news for you, jàre. Good news náà dẹ̀ ni pé contract tí mo sọ fún ẹ.
Wọ́n di ẹni ẹ mẹ́rẹ̀ òsì tọ́lá tó kú ọ̀rọ̀ kú sílẹ̀ yín. Àwọn gbogbo ẹ̀yìn ẹ̀rẹ́ nu ẹ̀ ó tẹnu mẹ́fú ẹ.
Lẹ́kọ̀ọ́ mọ́ alákòóbá.
Ṣèbí lẹ́yìn náà ẹ̀ẹ́dẹ̀ ní délé ọ̀hún.
Ọmọ ológòdè. Ilẹ̀ àwọn ọmọ pèsè. Ẹ wọ́n bí báyìí. Àwọn ọmọ alágbára, ọmọ ológun náà kó wá.
Bá jẹ́ bíbí àbá jẹ́ fún àmọ̀ náà lọ́la. Ìyá yìí lọ.
Dábàá wí ni ẹ̀kọ́ lọ́wọ́ àlẹ́
Ọjọ́ máa lọ́ra balẹ̀.
Six changes over West Brom, Kevin Rose and Campion, of course, 17 gets a 7 big potential. Kane replaces Christensen. The new £17 million left back makes his debut. Alonso still missing Trippier and Willian also start. Julian keeps Morata on the bench, I think, for Barcelona next week.
Kó bẹ́ẹ̀. Àwọn ọmọ mi, a máa nà yín pa. Ẹ ìwọ máa wòran, máa ṣe wọ́n léṣe, ìtàbí tọ́jú yín lélẹ́yìí, Ọlọ́run ní kí bẹ́ẹ̀ Nàìjà wà.
So is there a case of doing what Emerson did?
What's the problem? Let me tell you. All of you, you go left and me. You go the
Ẹgbẹ́ rẹ̀ ni mi náà, ẹgbẹ́ rẹ̀ ni mi náà, mi ò mú gbó náà.
Alaye, leave them, leave them, calm down, Alaye. We go go there, we go come back here now. Oh, matter with them.
I don't even know you.
Keep sharp. Okay, ìwọ tó bá tí wọ́n ṣe irú ẹ̀ tó ti gbà bẹ̀tẹ̀lẹ̀ lọ́wọ́ ẹ̀ máa jẹ́ kó yẹ kó ọ́fíìsà tèmi yàtọ̀, ọ́fíìsà tèmi yàtọ̀.
Well, I'm a businessman. Mo láì gbọ́ ọ̀pọ̀ àwọn oníwọ̀n nílé ẹ̀rọ.
Kọ́kọ́ ẹ̀ mi. Alaye kò yẹ. Let's move.
Are nothing but criminals. Don't you understand the gravity of what you've done? Pẹ̀lú bí ìjọba ṣe ń pariwo tó wípé kẹ́yìn aráàlú kẹ́ jáwọ́ ní ìwà pálapàla. Yet ẹ gbọ́, ẹ wá rí sí ọwọ́ pálábá yín ti ṣẹ́gi.
Àṣé football viewing center yẹn, àṣẹ fi ń deceive aráàlú ni. Irọ́ ni, nǹkan mi dẹ̀ ló ń ṣe ń bẹ̀. Igbó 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 òun lẹ̀ mú bẹ̀.
Surely alaye, my able DPO, my understanding DPO tó mòjé. Bálayé yìí ṣe ń mú mi pọ̀ nínú ilé ń bìbà ìgan ni mo ti ń wò pójú ìdí yàtọ̀. Ó yàtọ̀ sáwọn ojú DPOs tí mo ti ń rí ń bìbà yìí nígbà tí mo ti máa ń wá bìbà yìí torí kọ́sítọ́mà èmi jẹ́ sí bìbà yìí. Aláyé, ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ ni pé èmi ti ń pẹ́ jù ń bìbà yìí, àwọn tèmi ti ń béèrè mi ní town. Ó ti yẹ ẹ kàn sọ yé tèmi máa san sí àkáǹtì kì í ṣe nọ́mà fún yín. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, Jasper lẹ̀ ń wò tó dúró síwájú yín o. Kọ́sítọ́mà lèmi ń bìbà yìí o, mo mọ̀ wọ́n mọ̀ mí. Kódà last year tó ń ṣe gbogbo party yẹn bíbá, wọ́n sì fẹ́ mi ní kàlẹ́ndà àti bucket tí mo gbé lọ.
Will you keep quiet?
Ṣé o mọ̀ mi o mọ̀ Jasper?
Come on, keep quiet.
Wálé àlàyé.
Gbogbo yín pátá la máa gbé lọ sí court.
Ẹ́ àlàyé, mi ò mú gbó bẹ́ẹ̀ ṣe ń wò mí yóò jẹ̀dí lèmi ń fà sára. Yìí ló ń ṣọmọ bọ̀ tí jẹ́ kèmi jẹ́ káwọn eléyìí mọ̀ mí.
Jọjọ tó kọ́ tó ń kó bàbá yìí sí.
Sọ tí tó bá fẹ́ sọ ń gbà yẹn.
Kàlẹ́ndà.
Ọmọ bọ̀tí nìwọ.
Ẹ wò sá, ẹ ní àyè fi ti sá o. Ẹ tí ò mọ ibi tẹ́ ẹ lọ kò ní mọ gbà tẹ́ bá máa délé yín o. Ẹ jọ sá, ṣé mi tẹ́ wọ̀ yìí? I'm a responsible citizen. Èmi kàn láì láti máa wọ football ni. Kí ṣe pé mi lè wo football yẹn lé mi, but ẹ mọ̀, there's this fun tó mọ̀ wá bẹ̀ tí wọ́n bá wo bọ̀ papọ̀ láwọn èèyàn.
Aso.
Máa bọ̀.
Ẹ́?
Wọ́n máa talk na wetin dey happen now? Abeg now.
Wàá ṣe.
Abeg, I think I'll beg you. I no be customer for you, I think I'll beg you.
Àwa ni kọ́sítọ́mà, mo dẹ̀ ti jẹ́ kó yé bàbá.
Ẹ sà, ẹ wò sà, I'm a businessman, very responsible family man. Ṣé níbi táwọn boys ti wọlé, wọ́n drag mi gidigidigidi, àwọn fi rushing kò débi, mo pé wọ́n mọ̀ pé mi ni wọ́n fi mú mi débi sà. Ẹ jọ sà, ẹ kàn jẹ́ kí n bá lọ́ọ̀yà mi sọ̀rọ̀. Everything ma wà okay, I will fine.
Sórí tó bá di ọjọ́ mi, tó bá rí wọn tí wọ́n mu igbó, ìsídà kó kúrò níbẹ̀ pátápátá àbí kó fi ẹjọ́ wọn fi sun ọlọ́pàá. Epo ni mo rù, ó ní yanjú má bà tèmi jẹ́.
Ẹ ní àbí tí mo ti wrong yẹn sà, ṣe sà, àwọn èèyàn pọ̀ mẹ́ta pọ̀. Kódà àwa tó kọ́ àtó da 100 náà tó àmì ẹ̀tàn wò bọ̀. Àwọn èèyàn tó ń bọ̀ pọ̀ mbẹ́ tí wọ́n arrest wọ́n kàn má wà kan ni. In fact, just take a look at me. I'm not a criminal. Just look at me and look at me.
Look at you, look at me. Look at you, look at me. Kí ló yàtọ̀? I'm a responsible man too.
Okay.
Èyí bó wo ló ń sọ tẹ́mi ò lè sọ.
Ẹ sà, mo ti mistake wà sà. Ṣé nígbà táwọn boys ń drag mi yẹn, kí mọ́tò mi wọ́n ti kó jábọ́. Àwọn boys yóò kàn ti ẹ̀ farabalẹ̀ mú bọ́ rẹ̀. Kódà tẹ́ bá mind, mo lè mú yẹn sọ pé mo park mọ́tò mi sí. Mo kàn park mọ́tò mi kí wọ́n wọ football ni. Just give me a phone to call my wife or to call my lawyer. I'll be fine.
Why are you wasting my precious time here? Officer, sir, please take them to cell. Yes, sir.
I know my right.
Máa gbá etí ẹ̀ mú ọmọ Jasper.
I know my Move there! I have the right to talk to my lawyer now. I have the right to talk to my lawyer.
Respect yourself. Respect yourself.
Why you talking like a criminal? Me is a criminal now. Respond him. Ah, you know what's all this now? Hey, I don't like you.
Ẹranko mẹ́ta fẹ́ wọ̀yá àjà. Wọ́n fẹ́ sọ̀kò síbì kan. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀, erin. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀bọ. Ẹlẹ́ẹ̀kẹta, ọ̀wàwà. Ṣé ìwọ̀n á mọ̀ pé ibi tí òkúta yín bá balẹ̀ sí, ṣé wọn pé wàhálà ńlá ni? Ó dẹ̀ yẹ kí ọ̀rọ̀ mi dẹ̀ ti yé yín ju gbogbo bí mo ṣe ń sọ lọ.
Chief Mrs.
Yes.
Ìyálóde General.
Èmi lẹ̀ ń ké sí.
Ọ̀rọ̀ yín ti yé mi ju gbogbo bẹ́ẹ̀ ṣe rò yẹn lọ.
Ẹ̀yin ni kẹ́ má jẹ́ kójú ti àwọn olójú ọ̀gbẹ̀rì. Ṣé wọn pé àwọn kan bá síbì kan sìn láti wọ ẹlẹ́yà mi?
Ṣẹ́rí, màá gbìyànjú gbogbo ipá mi. Ṣé ti gbọ́? A gbọ́dọ̀ ní yín láwùjọ kójú wá tì yín. A gbọ́dọ̀ máa tẹ̀lé yín ni. Ibi tẹ́ bá rán wa a gbọ́dọ̀ ṣe. Àmọ́ tí ojú bá yẹjú, ẹ má jẹ́ kóun yẹ o.
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ wá balẹ̀ báyìí ni. Ṣé ẹ̀yin ò mọ̀ pé owó tó níye àbùkù kan ni? Ẹ̀yin ẹ ṣáà jẹ́ kí n jáde síta. Màá sáré bá yín ṣe láàárín 5 minutes, alert máa wọlé. Ẹ mọ̀ pé nẹ́tíwọ̀kì ní ọ́fíìsì yìí ń ní problem.
Chief Mrs.
Èmi nìyẹn.
Ìyálóde General.
Èmi lẹ́ ń ké sí yẹn, má worry. Ẹ gbà. Ẹ ṣé gan.
Kò sí wàhálà.
Ẹ má worry, alert máa wọlé nsìn. See you.
No problem.
All right. Bye.
Ètò sá, mo fẹ́ bẹ̀rẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan mi sá. Ṣé rí, mo ti realize pé gbogbo agídí tí mò ń bá yín ṣe láti ìjẹta yẹn kò lè work, kódà kò lè help me. Ẹ jọ̀ọ́, ṣé rí, ó tó ń dàbí àlá lójú mi ni láti Friday, èyí ní Sunday. Ẹ wo, any amount tẹ bá fẹ́, ẹ kàn sọ fún mi, màá fún yín. Ẹ kàn jẹ́ kí n kúrò bí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ kàn assist mi, ẹ jọ̀ọ́, please. Màá cooperate pẹ̀lú yín, iye kí tẹ bá fẹ́ màá fún yín, màá kúrò bí, ẹ jọ̀ọ́.
Ẹ sori, ìwọ ló ṣe rẹ bẹ́ẹ̀. Ah ah. Mo really pity ẹ gan. Mo dẹ̀ fẹ́ kó reunite pẹ̀lú family ẹ. Sori àwọn boys yẹn, case wọn, wọ́n ti charge wọn fún robbery. Robbery. Ṣé wọ́n tún ẹ̀? Wọ́n máa pẹ́ lẹ́wọ̀n.
Èmi ò bá wọn rọ̀.
I know.
Wọ́n kọ́ mi mọ́ rógà ni.
Sori, mi ì dẹ̀ fẹ́ kí case tiẹ̀ kó rí bẹ́ẹ̀. But nǹkan tó wà ń bẹ̀ ni pé I'm going to do you a favour. Kódà kò ní ná ẹ lówó kankan.
Sá.
Sori, tó bá di ọ̀la, certainly a máa gbé ẹ lọ sí court. But máa fún ẹ lórúkọ kan tó máa jẹ́ tó bá ti débẹ̀. A máa swap ni. Ṣó ti yé? Wọ́n fọkàn ẹ balẹ̀. Definitely wọ́n máa release ẹ. Ṣó ti gbọ́? Fọkàn ẹ balẹ̀, my dear. Ṣó ti gbọ́? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Àṣé lóòótọ́ ni wípé téèyàn bá dé oko bàbá ẹnìkan rí, á ní oko bàbá tó ń pọ̀ jù. Àfi bí ẹni pé mi ò gbọ́ ọ̀rọ̀ yìí láyé mi.
It's so complicated. It's so complicated.
Jọ má bínú. Nígbà tó délé ẹjọ́, orúkọ wo ládájọ́ pè é tó dáhùn sí? Àti wípé ẹjọ́ kí ni wọ́n dá fún ẹ tó gbé ẹ débi tó wà ní?
Tẹ́mi lọ́rùn Adéoyè lórúkọ tí mo jẹ́ ní ẹjọ́. Orúkọ tí adájọ́ pè mí nìyẹn tí mo sì dáhùn sí. Ilé ẹjọ́ ni wọ́n ti jẹ́ kí n mọ̀ pé mo jẹ̀bi ẹ̀sùn apànìyàn. Mo wúra mi títí, kò yé mi mọ́. Mo dàbí ẹni tí ò tiẹ̀ gba ilé ìwé kọjá rárá. Wọ́n pè mí lórúkọ tí ò kì í ṣe tèmi. Mo sì dáhùn sí. Nígbà tí adájọ́ máa sọ̀rọ̀, mo jẹ̀bi ẹ̀sùn apànìyàn. Ẹ̀sùn apànìyàn. Adájọ́ sọ mí sí ẹ̀wọ̀n gbére.
Hey, just like that. Ó lè ṣe kọ́kọ́ sí. Ó sọ anything.
Wọ́n ti pè mí lórúkọ tó kì í ṣe tèmi. Mo ti dáhùn. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀wọ̀n ẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n nìyẹn. Omi òmùgọ̀ bẹ̀rẹ̀ sí gbé ọlọ́gbọ́n mi lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ọlọ́gbọ́n ò dẹ̀ lè ṣe nǹkan kan sí.
Jọ má bínú. Gbogbo àwọn àdéhùn tí wọ́n ṣe fún ẹ, gbogbo àwọn promises wọ̀nyẹn, wọ́n náà ti múṣẹ́ ń bẹ̀.
Àdéhùn tèmi ṣe fọ́gá ọlọ́pàá nìkan ni mo mọ̀.
Lẹ́yìn ọjọ́ náà, mi ò fi ojú mi kan ìkọ̀kan láwọn méjèèjì. Èyí tó tẹ̀ wá burú jù mí ni pé kò sí mọ̀lẹ́bí mi kankan tó lè sọ pé bí báyìí ni mo wà.
Ah, you are finished.
I am finished.
Ah no, you are finished. Mi ò mọ tí mo lè sọ ọ́, mi tiẹ̀ mọ tí mo lè sọ sọ́rọ̀ ẹ̀ rárá rárá. Mo Yorùbá náà la máa lò tó sọ wípé olóòótọ́ kan ò ní kú sípò kà. Mo máa jẹ́ bọ́dà yín olóòótọ́ tó bá gbọ́. Yín olóòótọ́ tó bá gbọ́ náà. Ó fàdúrà ní pé Ọlọ́run á yọ ẹnu ilé ìgbọ̀n mo mọ̀ pé wàá yọ ńbẹ̀. Inú mi ò mọ tí mo lè sọ sí. Pè é lórúkọ mi kò dáhùn.
Kì í ṣe gbogbo èèyàn lèèyàn máa ń sọ̀rọ̀ sí. Ẹnu ẹ ló gbé ẹ débi tó wà yẹn. Àmọ́ o, kì í tán lára ọmọọba kó má kú dànsákì.
Kí ló ṣe? Kí ló ṣe? Mi ò gbọ́ sọ kí ló ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ rẹ̀ kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣe? Wá! Ẹni ẹ máa bá àwọn ọ̀dà òun kí ló dé tó ń ṣe báyìí wọ́n ń ṣàyẹ̀wò dàda. Kí ló ṣe sọ̀rọ̀? Ẹ ẹ ayé rẹ̀. Dayọ̀, inú mi dùn fún ẹ gan. Àmọ́ ọ̀rọ̀ ẹ tún jẹ́ kí n mọ̀ wípé kò yẹ kí gbogbo ẹ̀dá máa lose hope because ọ̀rọ̀ ẹ yà mí lẹ́nu. Àmọ́ mo fẹ́ kó mọ̀ pé this is your second chance. Kò dẹ̀ kí n ṣe gbogbo èèyàn ló máa ní advantage. But my dear brother, jíjáde tó ń jáde, mo fẹ́ kó o lò dáadáa. Torí tó o bá kọ̀ tó o lò dáadáa, ó ṣeé ṣe kó má jẹ́ bí ló máa wà mọ́, kó jẹ́ ọ̀run ló máa bára ẹ̀. I'm telling you the fact. And please, and please, tún wá ara ẹ ṣe fún ara ẹ. A kì í kọ́yàn níwà wo, oníwà ló máa ń mọ̀ wá o. Mo lè gbàdúrà pọ̀ lọ́wọ́ abẹ́ wà ẹ̀. Congratulations to you. Má dẹ̀ gbàgbé àtàwọn àbí náà. Mo pé láìpẹ́ láì jìnnà lọ́wọ́ ṣe ìyanu tiwa náà. Dàbí kí n máa ké but I'm happy for you.
Dayọ̀, kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dẹ̀ẹ́ látara bá oore ọ̀fẹ́ torí gbà ẹ́ torí kò kọ́ mọ́. Àmọ́ màá wá rọ̀ ẹ́ tó bá ti wá kó mi báyìí nísìsiyìí tó ti ń lọ yẹn, ìwà tó máa tún wù tó máa tún fi padà sílùú báyìí má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Tó ti gbọ́? Tó máa wá wo aṣọ ìfún ẹ̀, ó ṣe kó má bẹ́ẹ̀ mú wọ́n ti wá wọ̀ wá fi lè kúrò níbí, wọ́n máa lọ sílé. Gbà gbà lọ́wọ́ mi, ò ní ìjẹ́ ibi kọ́ ló ti máa ròyìn tó bá délé gbà.
Ẹ ra sà. Kí lẹ fẹ́ rà sà?
Ẹ má bínú o, mi ò ra nǹkan kan. Ẹ jọ, ilé epo yìí, kí ló ṣẹlẹ̀ sí?
Àwọn olóògùn owó.
Oògùn wo? Bíi ti báwo?
Ẹ wo, ó ti ṣe díẹ̀ tí ilé epo ti jóná. Kódà gúrúgúrú ló jóná, gbogbo àwọn staff tó wà ńbẹ̀ wọn ò jóná kù kan. Reason nìyẹn tí gọ́ọ̀mẹ̀ntì fi gbẹ́sẹ̀ lé. Kódà wọ́n wọ ẹni tó ní báyìí. Ó dá mi lójú pé tọ́wọ́ ìjọba bá tẹni tó nílé epo yìí, ẹ̀wọ̀n ló máa kù sí.
Ilé epo?
Bẹ́ẹ̀ ni. Àbí ẹ̀yin mọ ibi tẹ́ni tó nílé epo yìí wà?
Rárá.
Because àwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n ti ṣètò owó ribiribi tí wọ́n fẹ́ fún ẹni tó bá rí ẹni tó ní filling station yìí o.
Rárá, wọ́n fi ilé epo yẹn júwèé ibì kan fún mi.
Torí bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ó jọ bíi pé ẹ mọ̀ kankan pa ẹ̀ ni.
Rárá, rárá, wọ́n fi júwèé àdúgbò fún mi.
Ok, ṣé tí wàá understand bó ṣe júwe fún yín?
Ẹ
Alright, no problem.
ẹ ṣe.
You are welcome.
Òun ni ẹ nísìn ẹ.
À ń lọ akọrin lọ àmọ́ kókó. Ṣé ẹ tí dèbí tá à ń lọ àbí?
A máa tún débẹ̀ sẹ́ àwọn àdúgbò yẹn tó dé.
A máa tó dé bo.
I've been away for a while.
Mi ò lépo, ẹ kàn máa wé èsèpo mi, kò sépo ń lu yìí o. Olú ẹ̀ máa tòfépo tòfépo tòfépo. Mo tún gbé yín látara ní ìsìn ibi tó yẹ ká dé àìsí débẹ̀ àbí? Kò sí problem. Ẹ ìgbéyàwó náà.
Mo ẹ̀kọ́ yẹn tí wọ́n tẹ̀sí wa.
Ẹ má ẹgẹ́ má máa lọ kẹ́ máa fi lẹ́yìn tó bá jábọ́ sàárà ni o.
Ṣé wàá lè ṣe báyìí náà?
Ìjọba ò ní rí.
Ìjọ ìdìbò ọ̀rọ̀ bí ìgbà pé kẹ́kì sáré ẹni kẹ́kì sáré.
Ẹgbẹ́ ẹ mọ́.
Ìyá àwọn àti mọ́tò ló mọ̀ yẹn.
Ìgbà ìgbé làwọn ọkọ ní pé mo fẹ́ fèsì tírélà mi. Ìṣúlẹ̀ ó yẹ kí n ti mọ iye tí mo ti pa.
A ní ká kó gbé ìwúlò ìwà rẹ̀.
Máa fi ẹ ṣe lọ gbé ká. Ẹ wàá fẹ́ mi lóhùn wèrè lórí ọ̀kadà mi o. Nítorí mi náà ti ń gbọ̀ ọ̀kadà, ọkọ mi bẹ́ẹ̀ mi ò lọ lọ́dún lè fi lámọ́tò. Mo ṣẹ́jọ́ lọ́wọ́ yìí. Ṣé yàrá bẹ́ẹ̀ yẹn? No problem. Màá yà nà màá rẹ̀. Tí bá tún yà bẹ́ẹ̀, ẹ bá tún sọ fún mi pé àtúntì bẹ́ẹ̀ rìn ní mọ́tò. Mo ti gbọ́ sí mi ìṣe ní sọ̀rọ̀ látàwọn tí mo ti ṣe ìjọba fún mi pé tí wàá gbé òkúta àbí wàá gbé yàn.
Ẹ yà ń fi àmì wọn yà fún mi.
Hello. Hello, tálẹ̀ bèrè.
Láre.
Ẹ ní sùúrù.
Ẹ madam, madam, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ṣé gbọ́? Ẹ jọ̀ọ́.
A ní kẹ́ ní sùúrù. Ẹ ti dé bíbá yìí nìyẹn. Ẹ lè ti Báyọ̀ bíbá ẹ dẹ̀ jẹ́ kí sẹ́mi náà ṣàlàyé tèmi náà fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, madam, madam. Ṣé ilé kan wọ̀ yìí? Ilé mi ni. In fact, mo ti wà away for like some years. Eh? Mo lè fi ìyàwó mi sílẹ̀ nulẹ̀. So ìyàwó mi ni mo béèrè. Ẹ̀ ń tán béèrè ní kẹ́ ẹ jẹ́ kí mi mọ̀. Ta lẹ̀yin béèrè?
Ẹ jẹ́ kí mi wá ṣàlàyé fún yín. Ṣé ilé tẹ̀ ń wò yìí? Ilé mi àti ọkọ mi ní ilé tẹ̀ ń wò yìí. Ṣó ti yé yín? Ọmọbìnrin kan ń gbénu ilé yìí. Pẹ̀lú ọmọ mẹ́ta. Ilé dẹ̀ ti wó pa wọ́n sínú ilé yìí. Ọwọ́ ìjọba lèmi àtọkọ mi ti jọra lè yìí. Ká fi kọ́ bílì tẹ̀rí mi báyìí. Kì í ṣe léyìn lélẹ́yìí o. Ó ti yé yín. Bẹ́ẹ̀ ni kì í ṣe léyìn.
Ẹ
Ilé wó pa ọmọbìnrin tó ń gbé bíbá yìí àti ọmọ mẹ́ta. So àwọn òde Báyọ̀ bíbá yìí.
ilé wó pa.
Obìnrin tó ń gbé bíbá yìí pẹ̀lú ọmọ mẹ́ta, ilé wó pa wọn. Ìjọba dẹ̀ ti gbalẹ̀ yìí lọ́wọ́ wọn. Àwa la wà ara lẹ̀ yìí. So kì í ṣe ilé yín. Ilé tí èmi àtọkọ mi ni. Èmi àtọkọ mi lájọ ní ilé bíbá yìí. Bí another building ní ṣá, I don't know. Jọ. Ṣé kò sí?
Ilé ó pa.
Ṣé ìwà gbọ́rí ni? Pé wó pààyàn, ilé wó pààyàn.
Ẹ wá madam, kí lẹ fi ṣe wọ́n? Wọ́n máa sọ̀rọ̀ ló máa ń gbà tọ́jọ́ yìí. Lọ́ ti ṣe báyìí. Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀? Lọ́ máa wo lọ bí ọ̀dẹ̀ yìí. Ìwọ̀n wèrè gan. Ẹgbẹ́ wá bíbá ẹja rè. Ẹ wá jọ. Ẹ wá fẹ́ mi lówó tèmi jà 15 lówó mi. Tẹ̀lé ń wò bí pé mùnàmú yìí. Ẹjọ́ wá gorí ọ̀kadà kájọ máa lọ. Ilé wo pàkí. Ẹ bọ́ síbí. Ẹ bọ́ síbí jọ. Ẹjọ́ wá gbọ́ ọ̀kadà kájọ máa lọ. Ilé wo pàkí. Ẹ̀rọ fẹ́mi ní kó ìmọ̀ ẹ máa ń ṣe nìyà rẹ̀. Ibo lẹ tún lọ? Ẹ wá. Ẹ wà dáwèrè lẹ̀.
Ìyá wa náà àdìtú gbáà ni. Ìbéèrè kan ṣoṣo tí gbogbo etí tó gbọ́ ìṣẹ̀lẹ̀ yìí ń béèrè náà ni wípé ká ṣáà máa dúpẹ́. Nígbà tá a sì tún ní ká lọ sí mínísírì láti lọ ṣàlàyé fún wọn nípa ìṣẹ̀lẹ̀ yìí, ńlá bá dédé rí wípé Wọ́n ti blacklist orúkọ wọn náà. Asọ̀kúnsọkún, omi ojú gbẹ, àdáṣẹ̀. Bàbá ní ká gbà fọlọ́run pé àrà tó wù ló fi wá dá.
Ṣé mo ti tọ́ fún mi náà nìyẹn?
Kọ̀tọ́ o, bá òkú ìṣe òtọ́ o, bẹ́ẹ̀ mi bá wà ìrètí ń bẹ, ká ṣáà máa dúpẹ́ ni. Èyí tó wá jẹ́ pabambarì rẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ọdún làwọn agbófinró ti ń wá ọ kiri. Wọ́n ní nítorí pé ìwọ gan ni kọ̀ǹtráktọ̀ tó kọ́ ilé yẹn.
Jáde lójú ẹ̀mí yìí. Gbogbo nǹkan tí mo fi ọjọ́ ayé mi kó jọ. Gbogbo nǹkan tí mo fi ayé mi tùjọ. Gbogbo nǹkan tí mo jẹ́ láyé mi. Ọwọ́ mi. Ẹ̀dẹ̀wọ́ mi rọ̀, ẹ̀dẹ̀wọ́ mi rọ̀, ẹ̀dẹ̀wọ́ mi rọ̀, ẹ̀dẹ̀wọ́ mi rọ̀, ayé mi dẹ̀ bàjẹ́ lójú ẹ̀mí yìí náà, ẹ̀dẹ̀wọ́ mi rọ̀, ẹ̀dẹ̀ ṣe lọ́kọ̀ sí. Ẹ̀dẹ̀wọ́ mi rọ̀. Kí ni mo ṣe? Láàrin ìṣẹ́jú márùn-ún ayé mi bàjẹ́, ẹ̀dẹ̀wọ́ mi rọ̀. Láàrin ọjọ́ mẹ́ta, ilé wó, ìyàwó kú, ọmọ kú, mo tún tẹ̀lé wọ̀.
Ńbo ló lọ? Ńbo ló dà? Ńbo ló dà?
Fẹ́ lọ bọ́lọ̀ sọ̀rọ̀. Fẹ́ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ náà pé kí ni mo ṣe? Kí lè ṣe àwọn òbí mi? Kí lè ṣe mi? Kí lè ṣe ìyàwó mi? Kí lè ṣe àwọn ọmọ mi? Kí ni mo ṣe? Kí lè ṣe mi?
Arẹwà wọn lóko tá a fẹ́ pàfẹ́ni tí kúkú payá ẹ jẹ. Mo ti lọ ẹ̀wọ̀n, mo jìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dé dídí ọdún 10. Mo délé, ilé tí wó, ìyàwó ti kú, ọmọ náà ti gbọ́run lọ. Gbogbo ibi iṣẹ́ ti bàjẹ́, ilé iṣẹ́ ti jóná. Gbogbo àwọn ṣagbára bí ọkùnrin pátá ló ti wọ̀ mí. Kí ló tún kù tí mo ń dùn sí ilé ayé náà? Kí ni dúró mi ilé ayé? Ikú yà jẹ́ sí lọ. Ikú yà jẹ́ sí lọ. Máa yá fi ilé ayé sílẹ̀ fẹ́yìn táyé ń dún fún máa lọ báyàwó àtọmọ mi.
Bóyá lajú. Orúkọ wọn, àwọn náà ẹ̀ fún wọn ni. Ọkú Ọlákúpa. Wọ́n lajú o, wọ́n ti lajú. Arákùnrin, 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 arákùnrin.
Wonders shall never end. The news getting to us right now is that a man jumped into the lagoon. We don't know what actually happened, but we are still doing our findings. Some said he's a madman and some said it is spiritual.
Ibi èmi àti ọ̀rẹ́ mi gbé fọṣọ ní àárín ọ̀nà, ṣàdédé la rí nǹkan náà tó fẹ́ kìm sínú omi. Àwa tiẹ̀ kọ́kọ́ fẹ́ ọ ni, àmọ́ gbà mo wá yọ wá rí èèyàn mọ́ ní lèmi náà bá kó omi bá bẹ́ tẹ̀lé la bá gbé àṣà àgbé agbé sínú ọkọ̀. Àwọn ọlọ́pàá náà ràn án lọ, àṣà àti gbèdé òkè odò ń ràn yìí ní tilẹ̀ tọ́lọ̀ ìmọ̀ ó ṣe ìmọ̀ rí èmi ká ìmọ̀ nǹkan kan pa rẹ̀ o.
Ẹ ṣe dẹ̀ ṣọ́n pé kò sí kankan tó ṣe ṣó sì mí ṣá.
Nǹkan ò ṣe é lọ bá àmọ́ bí n ti ń wo arákùnrin, ó dàbí ẹni pogun ayé ni, ayé ń le, ayé ń tẹ̀lé.
Sọ̀rọ̀ ẹ̀ gbé ìròyìn káàkiri. Ẹ mọ̀ bóyá èèyàn ti kú sí ròdù àgbò. Ẹ ló ha ee, mo dẹ̀ rọ́yọ̀ jẹ́ báyìí torí ọlọ́wọ́ ee, irú wàhálà wo lè lé báyìí torí ọlọ́wọ́? Ṣé ọlọ́kọ̀ ò rẹ̀ sùn kankan? Ọ̀sùtà ọlọ́gbẹ́ nìyẹn lọ yẹ kó wí bẹ́ẹ̀ kọ́kọ́ lọ́yẹ̀kẹ́ wà.
Àwa la yọ yín lóko tẹ ẹgbẹ́ sí. Bẹ́ẹ̀. Gbogbo nǹkan tẹ́ ẹ kà wá lójú ẹ̀. Ibi tẹ́ lóore sí ẹ máa gbàdá pàdé bẹ́ẹ̀. Ibi tẹ́ ti fẹ́ gbà ire báyìí ẹ máa gbàdá pàdé bẹ́ẹ̀. Ayé ò ní da ẹ ní sóyè títí.
Bọ̀dá, kí ló dé orí la ṣe yìn?
Kúrò fún máa bí mọ́ iná wọn. Kí ló kàn yín? Mo fẹ́ kú kí ló tó ẹgbẹ́ mi.
Ó ìpẹ́jù á fi dókítà kan fún lábẹ́rẹ́.
Ẹ bá fẹ́ kú ẹ kú, ẹ má bínú o, ẹ má bínú, ọlọ́mọ èkó lè fi mọ́ wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn ní délé. Ọ̀bọ̀n ìdílé yẹn kọ́ ẹ̀rí délé ara yín. Dọ́kítà!
Ọlọ́pàá, pẹ̀lú gbogbo àwọn àyẹ̀wò tá a ṣe fún arákùnrin yìí, a rí pé ó wà psychologically okay, but nǹkan tó rò tó fi commit suicide ni kò yí àwa.
Mi pé ó wà mentally okay. Like 100% okay. So we need him for questioning. Ẹ fún mi láwọn result yẹn. Oh, all right. All right. Tony.
Bẹ́ẹ̀mi bá mọ̀ pé nǹkan tó fẹ́ lọ ṣe nìyẹn, ṣé mi á jẹ́ kó lọ? Kí ló dé tó fẹ́ lọ para ẹ̀? Ṣé nǹkan tó ń kàn nìyẹn?
Kí ni mo ń tó ṣe ní ayé?
Táyọ̀.
Kí ni mo wá ní ayé yìí gan? For no reason, I gone to the jail. I was transferred to the prison. From one prison to the other. I came back. My wife, my kids, my business, my investments, all gone.
Táyọ̀, mo fẹ́ kó o mọ̀ pé gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé, àkọsílẹ̀ ni o.
What?
Àkọsílẹ̀ ni.
Àkọsílẹ̀. Ta ló kọ? Níbo ló ti kọ? Nígbà wo ló kọ? Àkọsílẹ̀ tí àbí tíyàwó mi, àbí tí àwọn ọmọ mi, àbí táwọn staffs tó ń ṣe láwọn companies mi tí o gbowó kú dànù. Àkọsílẹ̀. Wọ́n ṣe kọ́ fẹ́yìn. Wọ́n ṣe kọ́ fẹ́yìn tó wà táyẹ̀. Why me? See, I want to die. Yes! I'm sick and tired of this world. I want to die. Ẹ jẹ́ kí n kú kí n lọ tún kọ. Ẹ jẹ́ kí n kú kí n lọ tún kọ. Àkọsílẹ̀. Àkọsílẹ̀.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ wá máa lọ. Ẹ má bínú sọ, ẹ jọ̀ọ́, ẹ wá máa lọ.
Nurse, I want to die. I'm sick and tired of this world. I want to die. I want to die. I want to die. I want to die.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run para yín ti yá sá. A máa ní láti discharge yín báyìí. Ẹ ṣe sùúrù. Kí ló dé tójú ikú ń kọ yín? Kí ló dé tí ọkàn yín le bí òkúta? Báyìí tẹ́ ṣe fẹ́ para yín. Gbogbo wa la mọ̀ wípé ikú lòpin ẹ̀dá láyé. Ṣùgbọ́n inú Ọlọ́run ò dùn sí pé èèyàn fẹ́ para ẹ̀. Ó lòdì sí pátápátá. Why? Kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀ tí kò ṣe èèyàn kan rí? Ṣé kú wá lọ́kàn? Kí ló tẹ́ ṣe fẹ́ para yín?
Ṣọkọ ẹ kú rí. Ṣé ọkọ ẹ kú rí? Àwọn ọmọ ẹ kú rí?
Lord, reject it in Jesus' name.
Ṣé nǹkan ẹ bàjẹ́ lójú ẹ̀mí ẹ rí?
Ọlọ́run máa jẹ́ ìṣẹ̀dá mi kọ.
So what are you talking about?
Okay. Calm down. Ẹ ṣe sùúrù, ṣe ti gbọ́. I'm sorry, ẹ má bínú, ṣe ti gbọ́. No, ẹ ṣe sùúrù. Ẹ yẹ kí n lọ prepare ìwé yín, ẹ máa lọ sìn. Ṣe ti gbọ́? I'm sorry. I'm sorry. Ọlọ́pàá àwọn ni.
Hey, Mr. Money, you're under arrest.
Under what?
You're under arrest. Let's go.
For attempting murder. Yes. Ṣé wo mọ̀ wípé ó against the law of the Federal Republic kí ẹ̀dẹ̀ sọ pé òun fẹ́ gba ẹ̀mí ara ẹ̀? Ìlú tí ò bá sí òfin ẹ̀ṣẹ̀ ò sí, òfin wa ò fààyè gbà á. It's against the law.
Ṣé mi ti yín ni? Ṣé bẹ́ẹ̀ mi mo lè mẹ́ra mi?
Yes.
Ẹ̀hẹ́, mo rò pé ẹ̀mí mi o, Òwú mímọ́ mo fẹ́ gbà, mo fẹ́ pa kí n ti yín bẹ̀. Ṣé kí ni?
O fẹ́ gba ẹ̀mí ara ẹ síjọba lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
O fẹ́ gbẹ̀mí ara ẹ síjọba lọ́rùn.
Sí ara mi lọ́rùn.
Ìjọba ló lẹ̀mí gbogbo wa.
Irọ́ ni.
Okay, what exactly do you want?
Èmi ni mo ní ẹ̀mí ara mi. Mi ò lè gbẹ̀mí mọ́ra kejì. Ẹ̀mí tèmi gọ́gọ́gọ́gọ́gọ́ ni mo fẹ́ gbà.
Ìjọba ló ní ẹ̀mí gbogbo wa. Tó bá di Monday, nígbà tó bá dé court, ẹ̀ wà lọ sọ tó bá wù ẹ́.
Ẹ jọ ṣe lè ṣe ẹ̀kọ́ fún mi.
What do you want?
Good. Ṣé ẹ lè gbé mi lọ sórí bíríìjì yẹn padà?
Láti ṣe kẹ́ni?
Fẹ́ kú dànù ni.
Mo fẹ́ para ẹ̀.
Yes.
Kò sáyè sẹ́. Mo sọ fún ẹ, ó against the law láti sọ pé èèyàn fẹ́ gba ẹ̀mí ara ẹ̀. Why will you do that?
Ṣé mo lè rí train?
Kí ló fẹ́ travel?
Moving train.
Kí ló dé?
Kí n kú lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Torí pé mi ò tí ì kú. Lẹ́yìn pé ẹ lẹ́jẹ́ Monday o, ọ̀làjọ́ Tuesday o, tí n bá para mi lẹ́ẹ̀kan náà fún yín, ẹ ní gbọ́dọ̀ sí kóòtù náà.
Kò sí àyè fún ẹ láti para ẹ. Ok? Sórí irú tiẹ̀ ìyá tiẹ̀ kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́gbọ́n tó jẹ́ pé nǹkan kékeré ló máa ṣe wọ́n o, just a little thing báyìí tó bá ti ṣe wọ́n, mo fẹ́ para mi o. Níbo poison wà o, níbo ni bátìrì wà o, mo fẹ́ mú mi bátìrì o. Nǹkan kékeré tí ẹ lè mú mọ́ra, tí ẹ lè farada. Nígbà tó bá dé kóòtù ní Monday tó fojú balẹ̀ ẹjọ́, wàá mọ̀ pé ìjọba ló ní ẹ̀mí ẹ̀, o dẹ̀ ní right láti gbàjọ́ anyhow.
Tó ṣe bá ṣe tó ṣe adájọ́ tó ṣe àwọn ìjọba gan fúnra wọn, wọ́n á gbẹ̀mí ara wọn.
Sọ yẹn fún adájọ́ Monday. Okay? Sọ ìyẹn fún adájọ́ ní Monday. Ìwọ fẹ́ pa ẹ̀ ẹ́ silent! Take him back to a very well lè kú síbí. Send to think tí ó lè fi ọkọ̀ sílẹ̀ lọ́rùn, tí ó lè fi nǹkan kan parẹ́ oníkẹ́gbẹ́ lọ. Ẹgbẹ́ òkú lọ́rùn ẹ̀ ẹgbẹ́ àsopọ̀ tó díẹ̀. Ẹ dádì, ṣe fẹ́ gbọ́ tọrọ ìgbé tẹ̀ǹké yìí kò lè solve problem tó wà lẹ̀. Ṣé under the constitution of the Federal Republic of Nigeria, ó wà against òfin kéèyàn fẹ́ gbẹ̀mí ara ẹ̀. Ṣé rí tí ẹ bá fẹ́ gba ẹ̀mí ara ẹ̀ gangan, kápẹ́ ẹ̀ fẹ́ parẹ́, iyì tó wà bẹ́ẹ̀ àtòrí tó wà bẹ́ẹ̀ ni pé ó better kẹ́niyẹn rí gbà kó dẹ̀ kú. Ìtẹ́niyẹn bá ti fail láti kú, á tó ṣẹ̀wọ̀n. Yes, because ó fẹ́ parẹ́ síjọba lọ́rùn, òfin dẹ̀ against ẹ̀.
Ìkọ̀sí kọ̀ọ̀kan lélẹ́yìí, ọ̀gá ọlọ́pàá ṣàánú mi ni mo wí o. Ẹ̀yin gan lẹ̀ dákún tí ń bẹ lẹ́yìn o. Kọ̀sí kọ̀ọ̀kan ni mò ń sọ̀rọ̀ rẹ̀, àní kò ṣàánú mi, ṣàánú mi ni o.
Excuse me.
Ọ̀kan ṣoṣo.
Ẹ gbọ́ mi sà, a ní over 180 million èèyàn nílùú yìí. Tí gbogbo èèyàn bá fẹ́ para wọn, ta ló máa sọ lójọba?
80 million kan, àwa tí ó kù ó kù, èyí tó kù ni mo fẹ́ kọ́ ṣàánú mi. Má jẹ́ ẹyọ kan ṣoṣo lọ́wọ́ òṣìṣà. Ẹ̀yin gan, ẹ̀yin ìjọba ètò ẹ̀ ń pa wá kú díẹ̀díẹ̀, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ dá sí Ọlọ́run náà ní ń pa wá kú lọ yìí o. Bàbá wù í pé ká kú tán, ẹ̀ kúkú pa wá. Ọ̀gá ọlọ́pàá kọ́ ṣàánú mi, mo sọ.
Ṣé kí help yín?
Ògùn náà kan ṣoṣo.
Ṣé fẹ́ kí help yín? Ṣé fẹ́ kí ẹ fi gbé kíkẹ́ lẹ̀? Ṣé fẹ́ kí help yín? I will help you, sir. Ma help you. Get yourself a very sound lawyer. Ẹ lọ wá lọ́ọ̀yà tó dúró gírígírí tó lè defend ọmọ yín ní court. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n máa fi ọ̀pá wọn ẹ̀wọ̀n fún ni.
Lọ́yà ò ní sòótọ́, ìwọ gan ọ̀gá ọlọ́pàá ò lè sòótọ́, lọ́yà ò ní sòótọ́, fẹ́ ṣàánú mi, ẹ gbà mí, ẹ gbà mí.
Daddy, ẹ máa lọ, ẹ máa lọ.
Ní ṣe mí yìí. Àní ọ̀ ṣàánú mi ni, dáadúró mú mi torí Ọlọ́run.
Àníkẹ́ máa lọ. Sergeant Sunday!
Àsájẹ́ẹ̀tì kọ́ má wá, sájẹ́ẹ̀tì dà má wá.
Sergeant Sunday! Take him away!
Wò mí, sájẹ́ẹ̀tì kọ́ o.
Ẹ jọ̀ọ́, kí lẹ rí sí ọ̀rọ̀ arákùnrin tó lọ bẹ́ sódò táwọn ìjọba tún wá gbé tọ́ láwọn tún máa rán lọ sẹ́wọ̀n lórí pé ó fẹ́ para ẹ̀?
Rí ọ̀rọ̀ wọn ìjọba yẹn, ọ̀rọ̀ wọn ó gba sùúrù. Ṣó ti ń bẹ́ẹ̀ yẹn? Torí ọ̀gbẹ́ni yẹn tó lọ kó sódò yẹn, ebi ló ń pa. Ó tún wá lọ kó sódò tó yẹ kó tún stop gbogbo nǹkan tó ń ṣe, wọ́n tún wá mú ní ìsìn. Ẹnu ẹ̀ wò gbòòrò, ẹ̀ wò bó ṣe rí, kò sẹ́nìtì, kò sí oúnjẹ, wọ́n fẹ́ kó lè pọ̀ nílùú. Ṣẹ́ni tó múra ẹ̀ nísìn tó fẹ́ lọ para ẹ̀, ṣé nǹkan tó dáa ni?
Ìjọba ti wà committee o. Ọ̀rọ̀ tí ó kàn wọ́n, kí ló kàn wọ́n pẹ̀lú ẹnẹlẹ́ni tó fẹ́ parẹ́? Because he tire for this life. Why wetin concern ìjọba and say wan arrest person? Ah, if he die, wetin concern ìjọba? Say na ìjọba born am abi na appointment to borrow on body na him get body? Wetin concern ìjọba?
Ó máa ní nǹkan kan tó wà lọ́kàn ẹ̀ tó ń bother mind ẹ̀ tó fà tó fi fẹ́ para ẹ̀. Ẹ báyìí ṣe dùn tó, ṣó ṣeé ṣe kíyàn fún ara ẹ̀ kó náà fẹ́ fọwọ́ ara ẹ̀ para ẹ̀? Kò possible. Lọ́jọ́ tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀, mo ní opportunity láti rí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Nǹkan tó yẹ kí ìjọba ṣe, tèmi rò tó yẹ kí ìjọba ṣe ni pé kí wọ́n pe ẹni tó bẹ́ sódò tó fẹ́ para ẹ̀, kí wọ́n pè kọ́ pè jókòó, kí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni tó ṣe ẹ́. Ẹ try láti fà á mọ́ra kó bá má ṣekú para ẹ̀ mọ́. Ẹ wá mú èèyàn bẹ́ẹ̀ tó wá ní ẹ fẹ́ mú lọ sẹ́wọ̀n. Ẹ jọ̀ọ́, ṣé tó bá dẹ́wọ̀n yẹn, ṣé kò ní kú? Ẹ sọ fún mi, ṣé kò ní padà kú? Ẹ ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà mi wà tí yíyan máa gbà kú láì ṣe pé ó fẹ́ para ẹ̀ nípasẹ̀ odò. Ó lè para ẹnu ẹ̀wọ̀n tó wá yẹn náà. Ṣé ẹ̀pù tíjọba yẹ kó ṣe fún nìyẹn? Ṣé yẹn ní nǹkan tó kàn? So ìjọba fẹ́ fọwọ́ ara ẹ̀ kó máa pa wá, kò ṣe pé kò fẹ́ ká fọwọ́ ara wa para wa, bọ̀ ó fẹ́ máa pa wá. Kí ló wá dé tó jẹ́ ká line up, kó máa mórí wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kó máa bẹ́ sógun, kó máa bẹ́ sógun? Àbí ṣe bí nǹkan tó fẹ́ nìyẹn?
Nǹkan tí mo rí sọ̀rọ̀ yìí ni wípé ó yẹ káwọn ìjọba wa kàn pé jókòó, kàn béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó fi kó sínú odò, á lè rí ibi ṣàlàyé fún wọn, but àwọn ìjọba wa ò ṣe bẹ́ẹ̀ o. Ẹ wo nǹkan tó pa mọ́ ojú Ọlọ́run ló tó o.
Ìka tó bá tọ́ sí mú báyìí òun la fi ń run mú. Nǹkan tó bá wù àwọn ìjọba òun ni kò ṣe fún arákùnrin yẹn náà. Torí èèyàn tó lè wò ṣùṣùn tó gbẹ̀mí tó fẹ́ gbẹ̀mí ààrẹ, definitely ẹ̀mí èèyàn ò jọ lójú nìyẹn. Tán bá fi kalẹ̀, kí la mọ̀ tó lè ṣe tí nǹkan bá tún wá worse jù bẹ́ẹ̀ lọ? Kí la mọ̀ tó lè ṣe?
Even our constitution should be reframed. There should be amendment in the constitution. Arákùnrin tó fẹ́ parẹ́ yìí, nobody knows what is passing through. I think there is a lot of reason behind this suicide of a thing. The situation of Nigeria is just like a chess game that you have to keep the kings and the queen and use the other chess game to protect them. The situation of this country is so frustrating that you can just decide to kill yourself instantly. Suicide can come in different way, but the government should try as much as possible. Know the reason behind the suicide.
You've heard it all. The point is, there is no justification for murder. I am Bukunmi Adesina, News Media.
It's everywhere. Àwọn dókítà confirm pé máa yìí ó wà òkè.
It's even the headline.
What could have happened? Kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀?
Ó sú mi o.
Tó fi jẹ́ pé suicide ni next thing fún láti ṣe, tó fẹ́ try láti commit suicide, ṣé yẹn ni next thing ni?
Kí ni ò lè ṣẹlẹ̀ tí wọ́n bá confirm pé ó wà mentally okay? Depression kọ́. Depression does not mean mental illness.
Thank you, my dear colleague. Problem kan ta ní ní Nàìjíríà nìyẹn. Téèyàn bá gba one way, ẹni kan lọ ṣàrùn ọpọlọ fún un. Ṣé ẹ béèrè, did you ask reason tí ẹni yẹn ṣe gba one way? Ẹ mọ̀ bí ó ń gbé emergency lọ bí ìyàwó ẹ fẹ́ bímọ ni.
Because tí ò bá nídìí.
Obìnrin ló jẹ́ kú mọ́ now.
Ẹ kàn sọ bẹ́ẹ̀ náà ni. Èèyàn tó try láti commit suicide, ṣé mo pé lè pààyàn ni?
Why are you saying this? Ah, ẹni tẹ́ fi sínú cell tí wà conducive, tẹ́ fi yàn 10, 20 sí.
Ibi tó yẹ kí èèyàn 10, 15 wà tó ń kó èèyàn 100, 150, 200, and then ibẹ̀ làwọn people yìí ti ń kó àwọn disease tí wọ́n gbé kúrò nílé wọn, and there is no proper medication for them.
Ọ̀nà dà tí ò ní parẹ́, ó máa parẹ́ náà. Ah, ṣe life wà conducive fún ni ló fẹ́ parẹ́? Ṣe é béèrè pé kí ló ṣe? This man has no home, has no family, has no business, has nothing.
It's totally empty. He was just left alone to be roaming about on the street.
Ẹ kàn sọ̀rọ̀. When there is life, there is hope. But committing suicide is not the next thing.
We shouldn't allow him to die. I don't want us to forget the reason we are here. We are to defend the defenseless. A kò lè jẹ́ kí ìyà jẹ olódodo. Olódodo gbọ́dọ̀ kú sípò kà.
See, we are in Nigeria whereby a 50-year-old man will seek for a job. Wọ́n máa ní kó lọ mú 40 years experience wa. Ibo ló ti fẹ́ rí experience yẹn?
This man was left alone roaming about on the street.
Ṣẹ́ni tí wọ́n ti jail tó bá padà dé, iṣẹ́ wo ló fẹ́ rí?
He's left with nothing.
Ibo ló ti fẹ́ rí experience tó fẹ́ ní kó mú wá? Ṣé age ṣì máa permit ẹ̀ ní Nàìjíríà?
Ẹ má jẹ́ ká ronú like legal practitioner. Ẹ jẹ́ ká ronú like normal masses. Tí kìíní ìbá ṣẹlẹ̀ sí wa tó yẹ pé ìyàwó kú, business crumble and everything, that lose everything. Ẹ jọ̀ọ́, báwo la ṣe fẹ́ ronú? Step wo la fẹ́ take?
Let law take its place. There is no justification for murder, for crying out loud.
That's not what we're saying. But ẹ má jẹ́ kí olódodo kú ní ìkà.
Please, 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 let's just help this poor man. We need to assist. But I have a suggestion. I think we should transfer this case to another chamber. A very good one at that. Tí wọ́n lè help wa láti fight case. Wọ́n ti mọ̀ pé ní wàhálà ni wa. Tá a bá lọ face ìjọba, wọn ni àtúntì gbéṣẹ́ wa dé, àtúntì gbéṣẹ́ wa dé. Let somebody else say this. Bí a bá gbọ́ lẹ́nu ẹlòmíì, wọ́n á lè mọ̀ pé nǹkan tá à ń fight.
So, kí lẹ̀ ń try láti, what are you guys insinuating? Like, nǹkan táwọn sọ kò right.
Orí mi wò pé nìyẹn pé so funny ṣá.
One needs more courage to live than to kill himself.
I can't eat. I can't sleep. I can't even function like a normal human being. And you are here talking about courage. Madam Courage, if you witness little of what I have faced in life, you won't be seated there talking about courage. I have courage! I have the courage to die, and I want to die.
Wo, gbé gbogbo ẹ̀ kúrò lọ́kàn. Sórí ọ̀rọ̀ tí mò ń bẹ̀ sọ yìí, over thousands of peoples ni wọ́n ní interest lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣó fẹ́ gbọ́ mi? I'm promising you now that you are not going back to that jail.
Sure. Thank you. Thank you. I really appreciate it. Please, help me. I don't want to go back to jail. I don't want to go back to jail because I want to die. Yes. In fact, I want to die. Kí ni mo ṣe láyé? Tell them thank you that I want to die. I want to die! I want to die!
Má sunkún mọ́, má sunkún mọ́. Ó sọ pé kò fọkàn ẹ balẹ̀.
I want to die! What am I doing? I want to die! I want to die! I want to die!
Ẹ má gbàgbé wípé nígbà tó lọ sí jail ló lose ìyàwó ẹ̀ àti odindi ọmọ mẹ́ta. Ẹ sà, ọmọ mẹ́ta pẹ̀lú gbogbo properties ẹ̀. Nígbà tó tún máa dé, ó tún dé tẹ̀sí pé ìjọba ti gbẹ́sẹ̀ lé gbogbo nǹkan ní òun.
Excuse me, point of correction. Ìjọba ò gbẹ́sẹ̀ lé àwọn properties ẹ o, kò yẹ kí wọ́n sì zẹ̀. Ní tó ṣẹlẹ̀ pé ó kọ́ ilé síbi tí ò yẹ kó kọ́ sí, kò dẹ̀ gba àbúfà tó yẹ kó gbà, ilé yẹn dẹ̀ wó. Ó dẹ̀ wà lọ́dọ̀ òfin wípé tó bá ti rí bẹ́ẹ̀ yẹn, ìjọba máa gbẹ́sẹ̀ lé ni. Ilé epo ẹ̀ tó dẹ̀ jóná, ó endanger life so many people. So kò ń ṣe pé ìjọba déédéé gbẹ́sẹ̀ lé, ó wà lábẹ́ òfin ni. You can go ahead, please.
Fine, ẹ sà, ká wá sọ wípé lótìtọ́ kì í ṣe pé gbogbo nǹkan ìní ẹ̀ ni wọ́n gbẹ́sẹ̀ lé. Ẹni tó ti ń rí owó jẹun là ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ẹni tó ń fi ọwọ́ méjèèjì ṣiṣẹ́ tó dẹ̀ ń rí owó tó jẹ́ pé at the end of the day kò padà rí gbogbo nǹkan tó kó jọ yẹn. Ká ti assume pé ilé náà ni, ká assume pé ilé náà ni. Ẹ sà, láàrin èmi àti yín, tó bá jẹ́ pé ẹ̀yin ni, báwo lẹ ṣe máa feel?
Let me tell you something, my sister. Tí èèyàn kan bá wà tẹ́bí ń pa gan, ó wà ronú bread, fún mi ní bread, ìyẹn ni mo wá, ó ní kò sówó, ebi ń pa mí ni, ìyẹn ni kò sí. Ó dẹ̀ yọ̀gò, ó fagídí gba bread.
Arm robber ni o. Ṣe understand? Irú ẹni bẹ́ẹ̀ tó bá dé court, ó máa pa ni o. So o ní problem, ìyẹn ò ní kó take law into your hand. Ó wà against the law pé o fẹ́ gbẹ̀mí ara ẹ̀. Tó bá ní problem, ìyẹn ò ní kó fẹ́ parẹ́ síjọba lọ́rùn. Why? It's in the constitution, boldly written in the constitution. You must not commit suicide. Attempted murder, attempted suicide, gbogbo ẹ̀ ló ní ètò bí wọ́n ṣe tò sílẹ̀ ní constitution. So you must not commit suicide. Tó bá ti ṣe tọ́lọ́mbà jẹ́ kó jẹ lọ tó kú, good luck. Ìjọba ò ní bókù ṣẹjọ́, ṣùgbọ́n bó kú apẹ́lẹ́wọ̀n gan ni o.
Ká tún wá sọ báyìí náà, èèyàn tí ebi ń pa tó gbéra lọ sílé olóúnjẹ, tó lọ ra oúnjẹ, tó wá jẹ́ wípé kò rówó oúnjẹ san, káàdé tún rí wípé nínú oúnjẹ tó rà yẹn kò rẹran síbẹ̀, ẹjọ́ irú ẹni bẹ́ẹ̀ yẹn, ṣé olè la fẹ́ pè ni àbí kí la fẹ́ pè?
Ìyẹn ṣeé ṣe kó má lo ẹ̀wọ̀n, ó dẹ̀ ṣeé ṣe kó lọ sẹ́wọ̀n, ó depend lórí lọ́ọ̀yà tó bá bá fa case yẹn. Bọ́ ìyẹn kọ́ là ń sọ́nsìn. My dear sister, mo fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan kan. Ọ̀la ní kóòtù, go and get yourself prepared. Eléyìí tá à ń ṣe ìkànnì solution, kẹ́ ẹ jẹ́ ká pàdé ní court lọ́la. I wish you all the best.
Ẹ sà, èèyàn ẹlẹ́ran ara bíi tiyín, òun lẹni tá à ń sọ̀rọ̀ pa ẹ̀. Wọ́n ní ikú ó yá jẹ̀sìn lọ, òun ló mú ló fi wò wípé kóun ṣe gbogbo àṣemáṣe tóun ṣe yẹn. Láàárín mi àti yín, ṣe wọ́n pé a lè rọ́ọ̀bù kínní ṣá.
Intent sọ mi lè understand díẹ̀, òfin ni mo understand. Constitution of the Federal Republic of Nigeria, òun là ń try láti uphold. N tí wọ́n torí ẹ̀ gbé wá síbí nìyẹn. Òfin ni mò ń bá yín sọ, ọmọlúàbí lẹ́yìn bẹ́ mi sọ. Go and get yourself prepared. See you tomorrow. Have a nice day. God bless you.
I pray things work out the way we are hoping tomorrow, so you can start a new life. The simple things are also most extraordinary things, and only the wise can see them.
Daddy, ẹ má jọra yín lẹ́nu. Èmi tí àwọn yìí, ó ti tán fún mi already. Yes. Ẹ má wà lára yín. I am finished.
No. Look, son. Ìwọ náà, you have the experience now. O ti rí ní ìsìn pé ayé pé méjì. All you have to do is to start afresh. And Ọlọ́run á dẹ̀ gbórí ẹ sókè. Let's hope for better judgment tomorrow.
The judgment. I pray the judge sentence me to death tomorrow.